Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán bá ti wá bí wọ́n máa kó lójú dúdú kan òkété mo wọ́n nù wọn ni ẹ wá mọ́ ìmí ni ẹ kọ́ síbí. Àìmọye dẹ́rìmà kan ní ẹ ìyẹ́ ẹ bàbá ẹ mi ní because mo ní pé kẹ́ ẹ má kọ olójú dúdú síbí mọ́ lẹ́sẹ̀ ní ẹ̀ ní comment, ẹ má comment. Mo ní ṣé olójú dúdú yẹn ẹ̀yin gbé sórí, wọ́n ti pin ẹ̀ sórí kíni yìí ni? Ó ní no. Ẹ̀wọ́n báyìí tó bá jẹ́ pé ó ṣẹ̀yìn tẹ́jẹ̀ tí mo wí comedy lèmi ẹ̀yin dà tẹ́ bá ti débi tán ti máa ń bu ní olójú dúdú ẹ ló bẹ́ẹ̀. Gbà tí mi ò sí nínú team wọn, kájọ pé irú èmi báyìí mi ò jáde nínú team wọn. Nǹkan tí àwọn èèyàn kì tí mo máa ń jẹ́ kó yí àwọn èèyàn lórí bíbá yìí ni pé comedy ni mò ń ṣe, mi ò dẹ̀ jáde nínú team wọn. Kábà ni mo ti di ọ̀tá wọn tẹ́ máa sọ pé òkè ẹ fẹ́ anger yín yẹn, ẹ fẹ́ kó sórí page àmọ̀rí. Ó wulẹ̀ ní wá mọ́ lò ní wá mọ́. Àìmọye wọn tó wà mọ́ gbà kan tí mo ní ẹ, we are not going to comment to your platform. Ẹ máa wò mí, ṣe bẹ́ẹ̀ ṣàṣì ń wò mí. You don't comment, you must comment and come and create problem for me. Ìgbà téèyàn débi sìn tó ń tó tí èèyàn kan débi jọ́ kan tó fẹ́ máa bú ẹ babalẹ́gbà, kí ni mo sọ? Mo ní pa kíní yẹn rẹ, parẹ́, babalẹ́gbà ò bu ẹ̀. Ìgbà tí mo rí mo kọ́ ti show kan lọ́jọ́ kan ẹbí lọ́ọ̀ babalẹ́gbà, àwọn ọmọ ọdún ọkàn bẹ̀rẹ̀ sí bàbá, mo delete show yẹn ni, mo delete ẹ̀, mo dẹ̀ lọ kí n dẹ̀ tó dé mi sọ fẹ́ ní ẹ pé kí ló tẹ̀ fi ń bú wọn? Ṣé tẹ bá jẹ́ pé ó ń ṣẹ̀yìn, ẹ má wàá mú àǹgà ṣe bọ́ọ̀rẹ́ mi lẹ pè yín, ẹ má gbé ìbínú yín wá sórí platform tọ̀dọ̀ mi náà. Ẹ ó níbi tẹ́ tí ẹ ti mọ̀ pé a ti mọ ibi tó máa ń gbé bínú lọ, ẹ kó bínú yẹn, ẹ kó lọ bẹ̀. Èmi náà máa ń bá èmi náà ṣá máa lọ bẹ̀, àjẹ máa lọ comment ń bẹ̀. Ṣùgbọ́n orí bí mo ní èmi ò tí bá ok, for example sìn tí àwọn kí wọ́n máa bá Queen Èdè jà kọ́ wọ́n máa kọ́ síbi pé kí wọ́n máa ń pè wọ́n yẹn náà tálàntolo, kí wọ́n máa kọ́ síbi báyìí. Tó bá jẹ́ pé mo kúrò nínú team wọn ni mo ti di ọ̀tá wọn lẹ́lẹ̀ kọ́. Mi ò sínú team wọn, mi ò sínú team ìmí, mi sínú team ọ̀rẹ́ mi. So ẹ yẹ wá sọ fún mi kí ló tẹ́ fi ń gbé anger yín wá sórí ibi tẹ́bà àtọ̀wọ̀n ọ̀rẹ́ mi ṣe máa ní problem nìyẹn. Wàá máa gbọ́ wí wàá máa wá sí ní bọ́ọ̀sì mi ni we will not come to your place. It's because of ẹ wá bí táyì máa kẹ́ máa da depression yìí sí tẹ́ pé mo mọ̀ pé ìjọ tí mo lọ sí Nàìjíríà yìí kẹ́ hospital òun wèrè ló kún lọ́wọ́ aláìsàn bẹ̀ APC ní gbogbo yín lòsè tí ẹ Sakasi hospital APC ní náwó èèyàn lòsè tí. Ṣé ìgbà tí ìyá Àjọkẹ́ là wà lù yẹn tí nọ́ọ̀sì ṣètèdè láàárọ̀ kò ṣọ̀dọ̀ mi ló sáré wá tó wá comment shut up. Ẹ ti mọ̀ pé wèrè nìyẹn. Èèyàn kọ̀ kó kọ̀ nǹkan míì ó kọ̀kọ́ shut up. Némi àti ẹ ti mọ̀ pé eléyìí ó ti ya wèrè, nọ́ọ̀sì ò tètè dé ló ya bí wá. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn tí máa ń bàjà, ok, ó kọ̀kọ́ shut up kò kankan míì. Ẹ ti mọ̀ pé nọ́ọ̀sì ń bọ̀, ó dẹ̀ ti mọ̀ pé nọ́ọ̀sì ò ní pẹ́ wọlé. Ọ̀rẹ́ mi àìjàre, ó sáré kọ shut up, ó dẹ̀ lọ. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yà mọ́ lórí comedy sọ á nígbà ló bẹ́ẹ̀ ni o. You are doing well, thank you my brother. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lèmi ò fẹ́. Nígbà tí mo rí rédélẹ̀ abánidá ṣán bá débẹ̀, wọn ò bá débẹ̀, àwọn ò bá débẹ̀ mọ́. Abánidá kò bá tó bá máa jáde padà bó ṣe wà yẹn kò ní ẹni pé látànà tó ti jáde sí àtàárọ̀ sí bó ṣe kọ́ ti ṣú ẹ̀ ó kú kan síbẹ̀ tó ń dẹ̀ ló ti kọ́ mẹ́ ó ti yé yín, ó ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó dáa, òun ò support anybody mọ́, òun wà lórí ọwọ́ òun, òun ṣe fine, ó máa ṣe good, ó máa ṣe nice. Ìkọ́ tí mo sọ fáwọn èèyàn ni ẹ nígbà táwọn èèyàn bá débi tó bá rí pọ́n tí ń bá ọjà tó ti pé mo ti fẹ́ máa fi ṣe comedy pa fẹ́ fi ṣeré, orúkọ fracas náà fàfẹ́ gbé wa bí tó máa ní ẹ̀kọ́ rẹ̀ tara yín or else kẹ́ delete comment yẹn. People don't understand what is comedy. A pè nǹkan ní comedy, ẹ̀ ń gbé anger, ẹ̀ ń gbé vaccination tẹ̀tí ní pẹ̀lú àwọn èèyàn, ẹ̀ ń gbé wá sórí ibi. Tí bá ti ń sọ̀rọ̀ míì, ẹ ti máa mọ̀ pé eléyìí mo fẹ́ sọ yìí sí bá ti rí pé mi ò sọ, ẹ má kọ nǹkan yẹn síbi. Ẹ gbé ẹlòmíì máa ṣe show lẹ́yìn mi, ẹlòmíì dẹ̀ sì ń ṣe show, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ máa comment síbẹ̀ pé ẹ gbogbo ẹ̀yin gbàgbé pé gbogbo nǹkan tẹ́ ń comment yẹn ó máa ń padà sórí ẹni speaker tó ń ṣe nǹkan yẹn, because ìgbà mi ó yẹ kí speaker mi ó yẹ ká máa lè tí bá fẹ́ ṣeré pa máa ní ó yẹ máa comment. Mo dẹ̀ máa ń watch comment dáadáa. Tẹ́ bá notice mi máa ń watch, àìmọye mi sì máa ń delete bá tí mo bá delete ẹ̀. Comment mẹ́ta mo delete láàárọ̀ yìí.
Ìgbà tí mo delete, ẹni ẹ wá sí bọ́sì, you are deleting my comment because the comment is not nice. Kò bá mi lára mu. I deleted your comment. Ó ní why? Because o ní pé kẹ́ ẹ máa kọ́ bí ṣe ń sọ̀rọ̀. Ìgbà tí ẹni tó bú yẹn kò mọ̀ wọ́n rí o. Ok, ẹni tó wá bàbá lẹ́gbàjọ yẹn, ṣó wà tó mọ̀ bàbá lẹ́gbàá rí? Ṣó mọ̀ bàbá lẹ́gbàá rí tó fi wá máa bú wọn síbí? Kò mọ̀ wọ́n rí, because bàbá lẹ́gbàá ń hit wọn. Ó ṣe lọ sórí show bàbá lẹ́gbàá kó o lọ bú bàbá lẹ́gbàá ń bẹ̀? Wáyé tó fi wá síbi tó wá bú bàbá lẹ́gbàá lórí ibi? Ó ṣe bàbá lẹ́gbàá ṣe show ní platform, lọ síbẹ̀. Tó bá jẹ́ pọ́n bí ẹ̀dá tó bá tó gbangba sùn lọ yẹ, lọ sórí show bàbá lẹ́gbàá kó o lọ ṣépè fún bẹ̀, bóyá o máa gba èpè, bóyá ò ní gbèpè. Ṣùgbọ́n tó bá ti rí ẹni tó ti ṣe show tó ti wà pé à ń ṣeré, wọ́n ti rò pé wọ́n ti lè wá gbé èpè tó ti kó sínú inú abọ́, wọ́n wá fẹ́ wá gbé wá sórí ibi. That's why I try to mo àìmọye ẹlòmíì ní mojọmọ fún. Tó bá ti mọ̀ pé o ò lè jẹ́ kí comedy yìí kó máa pẹ́ lẹ́rìn, tó bá ti rí comedy yìí nìkan bí ìkà bí ìkà, ìkà náà lèmi náà nà. Ẹ máa comment gbà mí, máa ṣe máa lọ go through gbogbo comment mi, máa delete, delete, delete. Kí ni gbogbo eléyìí tẹ́ ẹ̀kan sí ibà yìí sìn? Ẹ bá lọ wọ́n gbà mí, a máa rí 500 comment. Ẹ máa padà wò, ó máa wà ní 200. Èmi ni mo delete gbogbo àwọn nǹkan tó kọ yẹn. Ọwọ́ gan ti ń ta mí sìn pé kí lélẹ́yìí báyìí ṣe kúkọ̀ rẹ̀ tí wọ́n sìn, because mi ní rí ìmí tí wàá ṣe tán ni máa lọ rí gbogbo èpè tẹ́lómi iṣẹ́ síbẹ̀, máa bẹ̀rẹ̀ sí delete. Ẹ má jẹ́ ká gbé vaccination wá síbí báyìí. Ẹ jẹ́ ká try láti máa nǹkan tí mò ń sọ ni kẹ́ máa tẹ̀lé mi ṣe. Ẹ má lọ gbé wàhálà wá. Wàhálà ò ṣó rọ̀ yín lọ́rùn ni? Wàhálà ò rọ̀ èmi lọ́rùn o. Ẹ ká jọ máa ṣeré. Tẹ bá sì mọ̀ pé fèrè, ẹ jẹ́ eré ló dáa. Eré àwa ti ń ṣeré, ẹgbẹ́rẹ́ mi. Ah, ẹ bá ti ń ṣèkà, ẹ má jẹ́ ká ṣèkà náà. Ìkà ò dá. Èmi ò ní gbogbo ẹ̀mí bẹ́ẹ̀ yẹn. Tẹ bá ti ń búyàn, èmi náà máa yẹ ká lọ bẹ́ẹ̀ nìyẹn lórí platform ẹ̀. Ẹ máa bú wọn lórí bí ẹlòmíì máa kọ síbí. Ẹnìkan kọ lọ́jọ́ kan, ẹni ẹ kọ èèyàn kan, ẹni tó bú yẹn, ẹni tí mo tó yẹ pé kò tí, ah ah, mo sáré delete ẹ ní. Kí ló ṣe léyìí? Tálẹ́ ni yìí? Mo delete comment yẹn. Ó tún kọ́, mo delete ẹ̀, mo kúkú ya block ẹ̀. Mi yẹ sọ̀rọ̀ àwọn èèyàn dẹ̀mọ̀ kan tí mo ṣe bẹ́ẹ̀. Mo ka comment mi, mo delete òun, mo block ẹ̀. Mo wò pé éètà lélẹ́yìí, ẹ platform bí ò ṣe éètà sẹ́. Mo sọ fún yín, mo ò bẹ́ẹ̀ nìkankan jà, torí mi ò mọ̀ pàtó bẹ̀rẹ̀ ìjà wọn, mi ò sí ń bẹ̀. So kí lẹ expect? Ṣe expect mi kí lọ báyọ̀ jà ni? Gbogbo wọn lọ̀rẹ́ mi pátápátá. Mo comment tí mo máa ń rìn freely ní máa ń ṣe tèmi, but ó ní òun ojú tó ẹ pé mi ò lè comment, torí mo mọ̀ pé tí bá lọ comment síbẹ̀, wọ́n máa rọ́ mi mọ́ wọn. Àwọn kan wà tó jẹ́ pé tó bá comment, wọn tí wọn máa rò pa àmọ̀rí ni, àmọ̀rí lélẹ́yìí, ẹni àmọ̀rí ò bá kú. Ṣùgbọ́n àwọn kan wà, àwọn àmọ̀rí ò bá kú, wọ́n máa fẹ́ attack ẹni. Òun ló dífá fúnjọ́ tọ́mọ mo rírí yẹn ń ṣe show fún mi, tọ́yọ̀ ń sọ fún pé comedy lélẹ́yìí, fílẹ̀ ṣó gbọ́? Kò gbọ́. Àwọn èèyàn tó ń sọ fúnjọ́ yẹn pé fílẹ̀ àmọ̀rílẹ̀, àwọn èèyàn tó tún jẹ́ tèmi tún wà lórí show ẹ̀, fàmọ̀rílẹ̀ jàre. Ó mọ bó ṣe ń sọ báyìí, ṣó gbọ́? Ó tún jáde lọ́sàn, ó tún jáde fún mi lọ́sàn yẹn. Ọ̀pọ̀ ọgbọ́n àwọn tó tún kọ síbẹ̀ pé fàmọ̀rílẹ̀ sẹ́, fẹ́lẹ́ yìí lẹ̀. Àwọn èèyàn tó kọ́ débi pé eléyìí wá views ni, eléyìí wá, mi wò pé eléyìí wá monetization. Ṣé ò rí lórí page mi ni? Tó wáyé pé ń ṣe bíbí 6 months ago náà ti bà monetization yẹn jẹ́. Kò dẹ̀ ṣe ẹ̀yìn gan, èmi ni mo lọ gbé ẹni yẹn ń ṣe kínní àṣé èmi ó ń báyàn jà. Ẹ ló àwọn comedy comedy ni o. So òkú ẹ̀ wá hàn díẹ̀. Ṣé bí kò fi ṣé kínní ni? Kí lorúkọ máa yìí? Èmi náà àgbà Alàgà Gabriel, kí lorúkọ máa yẹn tó gbé wá gbà yẹn? Ṣebí wọ́n yẹ gbé tó yẹ flag Alàgbà Gabriel, wọ́n flag èmi mọ̀mọ́ kíní yẹn ni nà. So ṣé kẹtùn tó máa ṣe mí ní monetize lórí page mi ni? Àwọn ọ̀dẹ̀ tí yọkọ̀ láti gbà yẹn, níjọba yọkọ̀ yọkọ̀ bá dẹ̀ yọkọ̀ kan jókòó bẹ́ẹ̀, wọ́n dẹ̀ yọkọ̀ kan jókòó bẹ́ẹ̀. So bí ṣé kí n tó máa wá ṣe pé mò ń wá wò yìí, níjọ́ tó ti kọ́kọ́ wá wò mí, ó rí ọ̀wọ́n kíní lórí page mi, àbí ó rí pé page mẹ́tẹ̀ẹ̀ta mi gbogbo ẹ̀ ló dúró tó sánsán? Mi máa ń ṣeré pákàkiri ni. Ó lè dé sínsìn kí tún má dọ́dọ̀ yín mọ́, kí n tún bọ́ sọ́dọ̀ mi ta tún ti ń lọ. Mo sì lọ sọ́dọ̀ àwọn àfà gbà tí mo rí pé wọ́n mọ̀ mí mọ́ mi bẹ̀ láì ṣe Muslim ni mo sá lọ. So ẹ jẹ́ ká mọ bá ṣe máa comment. Ọ̀rẹ́ mi ní gbogbo wọn. Tẹ bá ti dé bí ẹ pàmò rí ọ̀rẹ́ mi, àmọ́ ní comedy, ebú èmi, ẹ̀yin ebú èmi, èmi máa gbà. Ẹ má bú àwọn, ẹ má lọ jẹ́ ká lọ wájà. Ìjà òde ẹ̀rùn orúkọ burúkú ló sọ ni. À ń sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ tán sọ lórí péjì wọn lèmi sọ ń bí, ẹ̀yin máa fi bú wọn. Ó yá, jẹ́ ká continue ọ̀rọ̀ wa. Ọ̀rọ̀ tá a sọ lọ láàárọ̀ àti sọ̀tọ̀ o lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi Bìrìtìkó, àti sọ̀tọ̀ ọ̀rẹ́ mi tán o.
Jàre tẹ̀ ń bá mi, mo rí yín jàre, mo rí yín, mo rí yín, stone ọ̀rẹ́ mi, mo rí yín, mo rí yín. Ẹ̀yà ẹ̀yà ká sọ̀rọ̀ ọ̀rẹ́ mi Bìrìtìkó. Ọ̀rẹ́ mi mà ti ń gbọ̀n, ṣé ó tán, ṣe fẹ́ sáwọ́ yẹn sọ pé kò lajú. Ó ní àwọn èèyàn rò pé òyìnbó ni mí, mo pretend bí òyìnbó, kò ń ṣòyìnbó. Ó ti ń gbọ̀n. Ṣé ní Nàìjíríà tó lọ yìí, èlò ọmọ yẹn nǹkan ọ̀là ní ojú. Àwọn èèyàn sọ pé ẹ ó yẹ kí owó Fọlá tó ṣe, kò yẹ kí Fọlá kí aláìmoore nìyẹn náà àti mọ̀ yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó ṣe. Màmá yìí ó ṣe nǹkan kan tèmi náà tí mi ò fẹ́ tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ sí. Comedy ni o, ìyá GC àbí kí náà ń pè ìyá oní cream. Ẹ gbé cream fún ẹ, má gbọ́ o, bí tó ṣe ń bẹ̀rẹ̀ rẹ o, bí kíní wọ́n ṣe ń bẹ̀rẹ̀ rẹ. Ẹ̀yin èèyàn, bó ṣe ẹ má flag. Kí ló dé? Bá ti flag sí mi tẹ̀ ní padà wá mọ́, aláìbí ní padà wá mọ́. Ẹ bá sì lè tẹ́ǹsì mi ní padà wá mọ́, torí mi ní kan gbà tó yẹ pé mi ẹ̀ fún mi ní kan bẹ̀ tí nǹkan wà ń rojọ́ fún yín dáàárọ̀ la nìyẹn. Ẹ bá ti pọ́ ti lọ, bó ti dàárọ̀ la nìyẹn. Ajẹ́ àsúnláyọ̀ àjíláyọ̀ ni wọ́n ti lè ṣe àsúnláyọ̀ àjíláyọ̀. Ẹ gbé cream fún Tóyìn Gọ̀gán mọ́, ẹ gbé cream fún Babalẹ́gbà mọ́. Ẹ wá lọ sínú kínú WhatsApp wọn àbí kí lẹ ń pè, ẹ wá lọ message wọn, ẹ wá lọ sọ pé ẹ ṣe promo síbẹ̀. Ẹ ṣe mistake Tóyìn nìkan, ẹ wá tún ṣe ẹ tún bá pé mistake Tóyìn Ìgàngán ọ̀rẹ́ mi nìkan lè ṣe, the same thing lẹ fi ṣe fún Babalẹ́gbà. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ó ti gba cream, wọn ò bá yín ṣe mọ́. Ẹ̀yin fúnra yín lè ti gba cream lọ́wọ́ wọn. Kí lè ṣọ́ láti ṣe yẹn? Àwọn people yìí, ẹ ti jọ, wọ́n ti lọ, ẹ̀yin ti wà nínú team. Ṣé ẹ̀ ń try ẹ̀ kí lè ń try láti ṣe ń bẹ̀ yẹn? Ẹni tẹ́ ẹ̀ mọ̀ pé wọn ò bẹ ẹni tẹ́ ẹ̀ bá ṣe ṣe mọ́, ẹ̀yin ti di òdó síá, àwọn tí kò lódò síá, àwọn tí wà ní Tóyìn síá, àbálẹ́ ti gbà sọ ní Babalẹ́gbà síá, ẹ̀yin sì ẹ̀yin ti wà lódò síá. Kí lẹ̀ ń lọ ẹ̀sọ́dọ̀ síá? Kí ló mú yín máa lọ send message sí wọn? Ara kan tí mò ń sọ ọ̀rẹ́ mi sórí ṣé mo kíkan tí mo ara kan tí mò ń sọ rèé o, ara kan tí mò ń sọ rèé o. Ara ẹ̀ wá námọ̀rí àmọ̀rí ló máa ń fọ̀wọ̀n ní àmọ̀rí ọ̀dọ̀ àmọ̀rí ló tó ké òótọ́ ọ̀rọ̀ ní í sọ. Ẹ̀wọ̀n kí mo òótọ́ ọ̀rọ̀ ní í sọ. Mo ríre alva ìwọ́n tiẹ̀ torí pé o ti bú mi rí yẹn ni mo ṣe ń fẹ́ ṣe yẹ̀yẹ́. Not that dá yẹ̀yẹ́ tó dé ibà yẹ̀yẹ́ orí àwọn ni o. Ara kan tá à ń sọ rèé o. Kí ló mú yín lọ máa tẹ̀sí Babalẹ́gbà àti Tóyìn? Kí ló tẹ̀ fi lọ tẹ̀sí wọn? Ẹ ṣàgbé cream fún wọn. Ṣé ẹ ń ṣàlàyé sọ pé ẹ ń ṣe promo tẹ́ẹ̀dẹ̀ tí rí i pé òun ní ogbógo fọlẹ̀ tí wọ́n àwọn aláìlènìyàn rárá o, ó dẹ̀ wá padà gbógo fọlẹ̀. Ọlọ́run ti gbógo fọlẹ̀ Babalẹ́gbà àti Tóyìn. Lẹ́yìn tẹ́ fi oní cream lẹ̀, wọ́n ti jọ gbó ní cream míì. Owó oní cream tó gbà yẹn gan, ó tún gbé pẹ́ẹ́lí pẹ́pẹ́pẹ́. Èló lẹ́yìn san? Oní cream yẹn tún san nǹkan fún wọn. Ẹ rí i pé ká ní wọn fi yín lẹ̀ láti gbà yẹn, wọn tí ro ní ọjà míì máa polówó so ti yàtọ̀. Wọ́n tún ti ń polówó ní cream míì. Ẹ̀yin náà ti fi ilẹ̀ pé wọ́n ń tà, ẹ ti gbájẹ́ wà lára wọn, ẹ wá fẹ́ padà wá. Sísá tó yẹ jẹ́ bá yín ṣàn wọn jẹ píw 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 ní ṣan yín jẹ. Ẹ fẹ́ padà lọ sọ́dọ̀ Sísá Tóyìn tí wọ́n ti jọ fira yín sílẹ̀ o. Àmọ́ rí ẹ̀dá mi dúpẹ́ o, mo ti bí ọmọ o. Ẹ àáfàá ti bímọ, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀dá àgbà ti bímọ o. Ọlọ́wọ́ àwọ̀ ọlọ́wọ́ àbá ẹ ṣó àáfàá yìí náà náàkì. Àáfàá ti bímọ, ọmọ wa, ọmọ àmọ̀rí sílé kan, àwọn ọmọ comedy wa ti lé kan nù ẹ àti plus one o. Ẹ ọ̀rẹ́ mi, ẹ̀rín ìkàrẹ́ o, ẹ̀rín ìkà gidi ni. Ó jóyà jí sí i, ó wà lọ ń tẹ̀sí wọn. Ìgbà tí star tó ìgbé kìíní yẹn jáde, èmi rò pé ṣọ́n lè ṣe mistake. Mistake do happens.
Ìgbà tí bàbá Lẹ́gbàá náà wá sọ pé tó bá jẹ́ pé mistake ṣẹlẹ̀ lọ́dọ̀ Tóyìn, ṣé mistake tún ṣẹlẹ̀ lọ́dọ̀ tòun náà? Ẹ sì gba advert lọ́wọ́ òun. Congratulations àfa, wọn ti kí yín. Ọ̀rẹ́ mi Stone ti kí yín ní congratulations àfa. Wọ́n ti há wọn ni wọn lè comment. Mo bí obìnrin, ẹ kú ewu ọmọ. Àwọn ọmọ àmọ̀rí ti ilé kan àfa o, àfa ọmọ àfa àfọ ọ̀rẹ́ wa nu Abubariki, ọ̀rẹ́ wa, àfa àná, ọmọ àmọ̀rí ọmọ wa ti ilé kan. Akó ewu ọmọ ọlọ́wà wọ̀ ọlọ́wà bá a dá sí á lọ́wọ́ rẹ̀ lẹ́rìn. Abo ni mo bí. Kí ni question? Ẹ ti ní ẹbóbìnrin wo labo lẹbi ẹ bá kọ́ ń gbà yẹn, àbẹ̀wò ni gbogbo eléyìí báyìí? Àmọ̀rẹ́ ọ̀rẹ́ bọ̀ sọ àbọ̀ sọ wájà rẹ̀ abẹ́fẹ́ ẹlẹ́bóbìnrin abo lẹbi. Kí ni gbogbo yẹn? Ṣé ẹ mú mi ṣeré ni? Ṣé ẹ mú wa ṣeré lórí ibi ni? Àbí bí wo ni ìlànà gan? Ẹbóbìnrin alẹ́ ẹgbẹ́ lábo lẹbi. Ẹ bá wa sọ fún, ẹ bá sọ ní Comedy Baby, Comedy Baby lórúkọ ẹ. Àbẹ̀wò ni ẹlẹ́bóbìnrin ẹni yẹn? Èwo la kọ lẹ́bí, èwo la bo lẹ́bí? Akọni ṣé gbogbo akọ́là mọ̀ póbìnrin abo ni? Ẹ mú wa ṣeré lórí ibi ni. Àfa, ẹ wò, ẹ páàkì, ẹ lọ kí mọ́gìrìb, ẹ lọ bí mọ́gìrìb àbí kílẹ̀ fẹ́ kí ẹ lọ kí ẹ lọ kí ẹ lọ kírun. Ah, congratulations àfa, nice gbola result, nice gbola result ni o. Adéwà lábo lọ wọn bí. Ṣé ẹ mú wa ṣeré lórí ibi ni? Ẹlẹ́ bóbìnrin alátiwé lábo lẹ́bí bí ìwo ni gbogbo yẹn? Ṣé ẹ mú wa ṣeré ni? If Legba at Toyin, you should go back. I will unfollow them. If ṣe Legba and Toyin should go back, ah, why would they go back? Owó ló kù. Àfà, ẹ jẹ́ ń júwèé ibi tó ti máa ń sanwó fún yín. Ọ̀rẹ́ mi UK, ẹ lọ sọ́dọ̀ wọn. Tẹ bá type ẹ bá ti type àbí àfà fẹ́ gba orúkọ lọ́dọ̀ mọ́ èmi ó tọ́ dẹ̀ ni. Mo bímọ ní tòótọ́ ni, mo mọ̀ pé bímọ mọ́ èmi. Àfà, ẹ lọ sọ́dọ̀ mọ́ èmi. Ṣé mọ̀ pé èmi tún ní mọ́ èmi? Ẹ̀yin lọ sọ́dọ̀ mọ́ èmi, ẹ lọ gbowó lọ́wọ́ mọ́ èmi. Mọ́ èmi máa fún yín ní aṣọ irú tán fagbèrègbèrè àmọ́ ṣémtò oníkìrìmù sọ, ẹ má dá wọn lóhùn. Àfà, ẹ lọ sọ́dọ̀ ní mọ́ èmi, sọ́dọ̀ mọ́ èmi. Wọ́n máa fún yín ní aṣọ, wọ́n máa bá yín gbé sínú Ghana must go. Wọ́n á dẹ̀ fún yín. Èmi ti fún yín lórúkọ Comedy Baby, tó ti yé yín. Mọ́ èmi náà fún wọn lórúkọ, tó ti yé yín. Wọ́n á dẹ̀ fún yín lówó sí i, tó ti yé yín. Àfà, ẹ lọ sọ́dọ̀ mọ́ èmi. Ẹ ti gbọ́? So ẹ lọ sọ́dọ̀ mọ́ èmi. Ṣẹ gbọ́? Mo yọ̀ǹda yín lọ síbẹ̀. Tá bá ti iye tó máa fún yín, ẹ wá sọ fún mi. Tí tá bá máa fi kún lórí ibi, àfikún. Tá bá máa fi kún lórí ibi, àfikún. Ṣó ti yé yín, àfà? Tí bá lọ ní kẹ lọ wá, kẹ má lọ yín ọmọ. Ẹ wò, èmi mọ̀ pé kí ni ọmọ igbe wà lórí èyí ṣọ́ọ̀tì yóò máa dún ní wọn tí mo mi àná ni mo kò mí nílùú kan tí Fọlá lò lélẹ̀ aṣọ ó sọ kí àáfàá lọ sí ọ̀dọ̀ àáfàá. Wọn sọ bí tẹ́ máa lọ fún mi ni o. Ọ̀rẹ́ mi Stone kò lè comment ni orí kiri lọ́wọ́ tí ń comment. Kí àáfàá lọ sí ọ̀dọ̀ kí wọ́n fi baby wa gba owó fún 3 years. Ó tọ́ dẹ̀ ni bàbá no fine by yẹ owó sọnù. Àáfàá, ẹ lọ sí ibi ibẹ̀ yẹn, wọ́n máa ẹ gbé lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, ẹ gbọ́ ọmọ yín lọ síbẹ̀, wọ́n lè sọ ní orúkọ tiwọn. So èmi lè wùjú ọ comedy name tèmi kò bẹ̀. Ọdún 3 wọ́n á fi bá yín gba owó. Bó ṣe wà yẹn, kò nídìí pé fún ọdún 3. Ọ̀rẹ́ mi ò fẹ́ kí mọ́mí wá falẹ̀. Mi ò fẹ́ orúkọ láti ọ̀dọ̀ ìyá yín. Àfá yìí wo comedy, àfá yìí wo fracas. Àbá wa lè ṣe dáyà mi mọ̀. I trust anybody on this on Facebook fracas ọlọ. Owó àmọ̀rí ni mo fẹ́. Ẹ ti mọ̀ pé aláì àfá yìí báwo lè ṣe mẹ́ntí mọ́ ìmí jẹ.
Àfa lọ sọ́dọ̀ ẹ ẹni àwọn ọ̀rẹ́ mi ò fẹ́ kí mọ́ èmi wọn àfa lè pè aláìsítọ́nù àfa yìí ìyá mọ̀rí lè pè àfa yìí ó ti pẹ́ ní Facebook fraka bí ó ní mi ò fẹ́ orúkọ látọ̀dọ̀ ìyá yín, èmi ni ìyá yín, ẹ jẹ́ kí mọ̀ mi kà mọ́ èmi ẹ̀yin ló ń bá wí. Èpè ni ó bù yìí yóò bá ti mọ kú ká tí mọ̀ mi bá gbé kókì sọ́dọ̀ gírígírí àfà èpè kókì náà máa fún yín. Àfà àfà ti jẹ́ kí n máa alẹ́ èmi àtẹ̀rín ṣá ẹ̀rín yìí náà ni bí ọ̀rọ̀ kọ mi alẹ́ ẹ̀rín òjò kọ̀ọ̀kan mọ̀. Ìjọ kan ọ̀rẹ́ mi ni wọ́n ti fún má sábà rẹ́rìn ibi iṣẹ́ mi, ọmọ mi wọ́n máa sọ pé ẹ̀rín ẹ̀rín ni. Ìjọ tí mi kàn ṣojú báyìí lásán ibi iṣẹ́ ẹni kí lọ̀gá mi sọ fún mi, ó ní first time for the past 5 years you have been working here. Mo ṣe báyìí, ó ní because ẹ̀rín ni ipe fún ọ́fíìsì ní ọ̀gá gbogbo àwọn ọ̀gá tó wà bẹ́ẹ̀ wọ́n máa ní wọ́n máa rẹ́rìn tiẹ̀ ni. Oníjọ́ kan ọ̀gá òun ti béèrè lọ́wọ́ pé ó dẹ̀ ti béèrè lọ́wọ́ pé is there, ẹ mọ̀ pé France wọ́n á béèrè pé kí ni saddest days mọ́ni mi ò ní aṣọ ẹyọ kan we turn to full bag. Mo ní mi ò ní. Ọ̀gá mi ní because gbogbo ọ̀gá bá ṣe máa fi wọ́n rẹ́rìn ni, mo kò máa rẹ́rìn ni, máa rẹ́rìn ni. Even church tí mò ń lọ bí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ti gbé kinní, pásítọ̀ yẹn ti pè mí ìjọ́ kan tí ọmọ yẹn ò tiẹ̀ síbẹ̀ tí yẹn kan ní ah ìjọ́ wo ni Láyọ̀ máa bínú, lady kan ní ṣó máa ń bínú ṣá, ẹni tó bá yẹn máa rẹ́rìn yẹn ẹ̀ wá ní ṣìyàn tó bá ń rẹ́rìn jù tó máa bínú ẹ̀rín tiẹ̀ máa yàtọ̀, òun kò ń rẹ́rìn bí ìkà, ó máa rin ó ti tán nìyẹn. Tó bá dẹ̀ ṣẹ́ ẹsẹ̀kẹsẹ̀ bá ti sọ fún ẹ ti lọ nìyẹn. Mi ò rántí mo bá déjọ́ kejì gan ẹlòmíì ó máa mú ó máa ní mi sún èmi ò dẹ̀ nímọ̀, èmi dẹ̀ máa fẹ́ lọ hàn gẹ̀ má kọ̀ kó máa ní kí ló ṣẹlẹ̀, àná tí lọ náà èmi ní ẹ̀ka need àná tí lọ èmi àti ẹjọ́ jí táwa tó yẹ pé ẹnì kan ò jí lánàá nù akọ ṣé ò ní ké fẹ́ nìyẹn náà máa ké fẹ́ nìyẹn náà wàá tiẹ̀ ṣì pìtì ẹ̀kọ́ bó dẹ̀ kó ṣèkà fún ẹ oṣù máa pìtì ẹ̀ díẹ̀ àná sí lọ. Even níbi ibẹ̀ ẹ̀ gan èmi ni mo jẹ́ káwọn èèyàn máa bára wọn ṣe tí wọn kì í bára wọn yóò di. Mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run fún mi ní kinní yẹn ṣe. Àìmí gan máa ń mọ̀ pé tó wáyé pé yẹn mo ṣe ń bẹ̀ yẹn lásán, mi mọ̀ pé Ọlọ́run fún mi ṣe. Ó ò lè yan òdì ń bẹ̀ yẹn ṣá, àfi kí n má sí bẹ̀. Wọ́n bára wọn jà. Ọ̀rẹ́ mi wọ́n ní àgbà kí wà lọ́jà kí orí ọmọ tuntun wọ mọ́ èmi máa jẹ́ kí orí àfa wọ̀ nítorí pé aláyọ̀ nìyí. Thank you. Àfa wọn ní àgbà kí ń wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́ mọ́ èmi máa jẹ́ kí orí ọmọ àfa wọ́. Lọ́nà àfa bá wà níyì àmàdáràn báyìí o. Àfa wọ́n ní àfa ẹ bá wa wá kí ìyá bébí àti ìdòwú ọ̀rẹ́ mi. Àbáwọn ẹ máa kí ìyá bébí wọ́n náà gbà kí wọ́n lórí jà kórí ọmọ tuntun wọ́ mọ́ èmi máa jẹ́ kórí ọmọ àfa wọ́. Òwe kówe níbi tí mọ́ èmi wà pẹ̀lẹ́ pé. Wàláì mọ́ àfà òwe tẹ́lẹ̀ yìí máa pa wọ́n ọ̀rẹ́ mi bó dẹ́ ti lówe kówé yìí náà. Wọn náà gbà kí n wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ mọ́ èmi máa jẹ́ kórí ọmọ àfà wọ́. Àmọ́ ní ṣé kí n send account níwọ̀nba níwọ̀nba nírọ̀. Ẹ lọ sọ́dọ̀ mọ́ èmi, mọ́ èmi àní ẹ send account mọ́ èmi. Ẹ lọ sọ́dọ̀ mọ́ èmi, mọ́ èmi ní phone number tó pọ̀. Ẹ lọ sọ́dọ̀ wọn kẹ́ lọ send account síbẹ̀. Ah, nọ́mbà àti nọ́mbà nọ́mbà nìkọ̀kọ̀ wúyè ní ẹ lọ send ẹ̀ sí mọ́ èmi àfà àfà ẹ lọ send ẹ̀ ṣùgbọ́n nágbà kí wọ́n á lọ́jà kó rọmọ tuntun wọ wọ́n ní mọ́ èmi máa jẹ́ kó rọmọ tí ẹni tó kọ comment yẹn ẹni mi kẹ́fù aláìní mi kẹ́fù lórí platform mi. Mọ́ èmi máa mú 3 pack sìgá lórí ọ̀rọ̀ àfàwálẹ̀. Ẹ má jẹ́ kí inú rán mi ẹjọ́ torí Ọlọ́run. Orí ọmọ náà máa jẹ́ ìyàwó.
Ẹjọ́ torí Ọlọ́run yẹn máa lọ. Stone, ẹgbà mi o. Wọ́n ti fẹ́ fẹ́ẹ̀rí pa mi. Àmọ́ rí ṣé onídìíhà ní ìyá yín? Ṣé onídìíhà? Afa, ẹ̀ máa lọ. Afa, ẹ jẹ́ kó ọmọ mi bá comment. Afa, wọ́n ní orí ọmọ náà máa jábọ́ nínú sí ibùgbé. Lọ́nà afa wọn lọ wá. Wọ́n ní àmọ̀rí ṣé onídìílà níyà yìí ni? Afá yìí kò gbádùn. Wọ́n lórí ọmọ yìí ò ní wó, wọ́n ló máa bẹ́ẹ̀dì ní ibi tí mọ́mí bá fi èpè wọ́n ti fà mọ́ mi létí. Ṣọ́ra wà fà ọ̀rẹ́ mi, comedy là ṣe wà láyé ẹni mẹ́kẹ́fù. Ẹ̀yin ẹ lọ sọ pé ọ̀rẹ́ mi Florence ní wọ́n ní orí ọmọ yẹn ò ní jábọ́, ó máa bẹ́ẹ̀dì ní. Mú mi wọ́n lọ àfa àjẹrà máa lọ oníṣó ní díyà ni mọ́ mi yìí ní. Àfa ìkóra yìí kò mí torí lẹ́jà lálẹ́ ṣe kọ́mọ́tì lẹ́lẹ́lẹ́ bímọ àbí oníkìlẹ̀ kọ onídìlà onídìlà ní kọ́kọ́ onígbaná ni onídìlà kọ́ onígbaná, onígbaná ni mọ́yìn mi. Àfọ ọmọ yín tún ti ń ké. Àfọ ọmọ yín ti ń ké. Ìyá yín ṣe ní kíkà yà sí fún ìyá. Ṣé kí n ká yà sí fún ìyá yín? Kí ló dé? Excuse me. Happy new month, àmọ̀rí ọ̀rẹ́ wa. Thank you. Kí ló ṣe yín àfà? Kí ló kọ́ ẹ làbọ̀ ká yà sí fún mọ́ mi? Ẹni ẹ̀fẹ́ ká yà kí sí ìyá mi. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹni ẹ̀fẹ́ gbowó ọmọ kí ìyá yín lè rí lọ ni, kó lè kí ni kó lè rí lọ ni, kí ìyá yín lè rí lọ, kí ìyá mi lè rìn lọ ni. Àfà, kí la gbé kí lẹ jù? Kí ló fa kọ́rìn lọ? Tó bá yìí lọ ṣáà máa rí wọn. Ṣẹfẹ́ kí lẹ fẹ́ kí n lọ fi wá wọn, kí bí wọn sí newspaper pé wọ́n tẹ̀dí wọ́n wáyà mi. Mọ́ì mi á ti fẹ́ rẹ́rìn pa bí tó bá ti ń wò mí, á ti fẹ́ rẹ́rìn pa. Á máa fi mímu sìgá ní bó ṣe wà yẹn, á máa ná sìgá sí, á máa ro àmọ̀rí ní bó ṣe wà yẹn, á máa fi mí wo mu sìgá báyìí, á máa wò mí, á máa rẹ́rìn lórí iṣẹ́ àná, á máa rẹ́rìn báyìí, á máa róòlù lẹ̀ ní pé ọmọ àmọ̀rí burúkú yìí á ti mú stone. Á máa ìyá mi àfà, á máa rẹ́rìn, á máa bóyá pa sìgá ló ṣe mú kóòkì. Èmi ló ń wò bó ṣe wà yẹn, ó glùmù mọ́ bí ni. Orí mọ́yìn yẹn máa fọ́ká síbẹ̀ ni. Kí ló dé? We no go area. Orí mọ́ àfà ìkan tí ìyá mọ̀rí wọ́ ti nìyí, ó máa rìn lọ ni. Kí lẹ gbé, kí lẹ jì? Ṣé torí owó lẹ ṣe wá lọ́ máa rìn lọ? Kí lẹ dé? Èlò náà fẹ́ fún yín. Ọ̀rẹ́ mi láyọ̀ stubborn máa bá yín wá wọn. 5 and 6 ni wọ́n. Ayọ̀ stubborn máa bá mi lọ wá mọ́yìn mi wá. Mọ́yìn mi, ẹ ṣọ́ra fún tàbátí àdá àbílà bí o. Wọ́n mi ò àáfà, kí ló ń ṣe yín náà? Ẹ lè wá da platform wa rú. Ọ̀rẹ́ mi stone, àáfà, ẹ máa lọ tẹ́, ẹ máa lọ tẹ́ o. Àáfà ni ẹ má lọ tẹ́ o. Àáfà, kí ló ń ṣe yẹn? Fẹ́ da platform wa rú ni. Àti sọ̀rọ̀ gidi látàrọ̀. Ẹlẹ́bí mi, ẹbóbìnrin ẹ bá kọ. Mo ní kẹlẹ́ bá mọ̀ yìí mi. Wọ́n dẹ̀ ní àgbà kí wà lórí ọ̀hún jà. Àáfà ìfẹ́ ru ẹlẹ́yin níbi torí mọ́ èmi àmọ́rè. Àáfà irú eléyìí níbi àfẹ́rù àfà eléyìí níbi torí mọ́ èmi àmọ́rí. Irú àfà wo nìyẹn? Ẹ̀dẹ̀ wá dé máa kàtàbà tí àdá fún mọ́ èmi máa rìn lọ. Tó bá rìn lọ, ká ló máa lọ wá wọn wá ní láyọ̀ àárín máa bá mi wá wọn wá. Ẹ má jọ rìn lọ, àfà.
Má jọ rìn lọ àìrọ. Mo ṣì ń gbádùn wọn, a sì jọ ń gbádùn ara bí òyìnbó tó bí sìgá tó wà lọ́wọ́ wọn. A jọ ń gbádùn ara wa, èmi àti wọn. Ọwọ́ àbí o, wọ́n ń rẹ́rìn bíi Esther ní orúkọ ọmọ àáfà màmá jẹ́ wàláìsì àṣà àáfà. Wọ́n ti ní Esther lórúkọ ọmọ yìí màmá jẹ́, orúkọ ọmọ yìí àáfà ni. Àáfà mọ̀ nípa 3 million yẹn, àáfà mọ̀ nípa ẹ̀, ó mọ̀ nípa 3 million yẹn. Mọ̀mọ́ tí kò fọ́tò àáfà. Àáfà mọ́ ibi tí kò fọ́tò yìí tọmọtọmọ. Mọ́ èmi comedy ni o, ẹ̀fàfà lẹ́ o. Mọ́ èmi yóò máa rò kò ní bọ́ọ̀lì lẹ́nìí tó ti mọ̀ pé kíní yìí ń favour mọ́ yìí, yóò máa rẹ́rìn ni pé ah, ibo mo ti rọ́ màmọ́rí, àwọn àmọ́rí ò bá kú ni. Mọ́ èmi ẹ̀ mọ́ èmi wá dá wọn lóhùn o. Ẹ̀rín kan ní kẹwàá rìn lọ kí láyọ̀ àrí máa bá mi wá yín wá. Ẹ má rìn lọ o. Afẹ́ má kí mọ́ èmi ti rìn lọ. Mi ṣe gbádùn mọ́ èmi bọ́ yẹn mu sìgá, bọ́ ṣe mu kóòkì yẹn, mo ṣe gbádùn wọn náà. Máa 120 years ẹ ṣe jẹ́ máa gbádùn wọn. Èmi mo ní wọn, èmi mo adopt wọn, kọ́ ló adopt èmi. So ọ̀dọ̀ mi lẹ́yìn wà, so èmi lè di sóònù yín anytime. Tẹ bá bí mi nínú ìjọ kan, màá kọ́ dédé di sóònù yín ni. Tó ti yẹ iṣẹ́ ọ̀pẹ́ èmi ò jẹ́ lọ́dọ̀ yẹn, lẹ wá jẹ lọ́dọ̀ tèmi. Àfà yẹ fún mọ́ èmi lẹ máa lọ nítorí pé owó ọmọ lẹ́ṣẹ̀ lẹ́fẹ̀ẹ́ ka bàtà tàbá tí àdá àbí làbí kan lé wọn lórí. Kí ló dé ẹ tó wá lẹ́fẹ̀ẹ́ kàyà sí fún wọn? Kí ló ṣẹlẹ̀? Kí náà yẹ fún yín? Kí náà tí ì ṣe? Nítorí owó ọmọ ẹ nígbà o. Mọ́ èmi ẹ fà fà lẹ̀ àfà ẹ máa cruise. Ẹ à ní fún yín àti àmọ́ èmi ẹ bẹ máa fún wọn 3 million. Mọ́ mi á fún yín ní 1,000.
Ta ló sọ pé mi ò ní?
Gbogbo alamarọ́ náà lọ, gbogbo alamarọ́ lọ náà. Ringtone tí mo lọ fi sórí fóònù mi yìí dẹ̀ wà lágbára báyìí o. Gbogbo alamarọ́ lọ lọ ní sáà ló sọ pé mi ò ní rọ́lọ́ lọ. Ọ̀rọ̀ kìíní dímọ́jọ́ kó o máa mà yọ ọ̀rọ̀ bàbá bojú ẹ̀yìn tẹ̀wájú ìgbèdè ọjà ní ẹ̀yẹ mi tí mo rìn ẹ̀ dára mi ẹ̀ ṣe gbé sílé nìní máa kọ́ dáadáa. Mo ẹ̀ṣẹ̀ lórí gìtò nìyẹn ni, mo ṣẹ̀ṣẹ̀ lórí gìtò yẹn lè mo láìkí lórí gìtò nìyẹn. Ẹ bóyá pariwo gbúrúgbúrúgbúrúgbúrú. Àfà ló wá, àfà à ń sọ̀rọ̀ lọ ni o. Àfà ló wá lọ́wọ́ da ẹ̀ lọ́wọ́ change shirt wa, wọ́n wá change shirt wa mọ́ wa lọ́wọ́. Jẹ́jọ́ wa la wá ń sọ̀rọ̀ lọ. Wọ́n bímọ, wọ́n bímọ obìnrin abo lọ, wọ́n bí ẹ wáìnì wa ni. Ìyá oníkírìmù, ẹ ṣọ́ra yín o, ẹ dúró sórí ibi tẹ́ bá wà. Ọ̀rẹ́ mi, bó ṣe sọ pé sórí oníjù lè máa bẹ̀ sórí gbogbo àwọn tó máa wá ń ké lórí kíní ẹ nìkan yẹn, sórí owó ṣaka yẹn tán bẹ́ẹ̀ gbé lọ yẹn, orí pògbé ọkàn wa kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Báwo ni ọkọ̀ ṣe wọ́n máa èèyàn wá sí Nàìjà, ẹ wá ń bu owó bá ẹ ń bù, ó ń bù, ó ń bù, ó náwó náwó orogún olórí ṣẹbi tí àyàdé adúrò owó onú ṣaka ẹ̀kọ́ ọmọ yẹn má gbé kọ̀ọ̀kan wá kó tún sì máa tọrọ owó. Adúrò owó onú ṣaka yẹn, kọ́ ọmọ yẹn tún sì máa tọrọ owó, kó tún sì máa béèrè owó bẹ́ẹ̀dẹ̀ ẹ̀. Adúrò owó onú ṣaka yẹn ẹ́ ń tẹ̀lé àkì nǹkan tó sọ. Ó ní, I am in this year 2025, I'm greedy and I don't have any money that someone will be wasted. Mo like English tó kọ yẹn. Ẹ má bàa waste owó ẹ̀. Kí ló dé? Ó ní tọ́lọ́, ó ní ẹ èyí tọ́lọ́ bá tí o bá ti rí pé ó ní má dẹ̀ tó. Ah, ó sọ nǹkan kan bẹ́ẹ̀. Ó ní má, ah, ọmọ yẹn mọ̀ nǹkan tó ń ṣe. Ó ní má torí èèyàn kan torí pé ó fẹ́ là, ó wá bà tèèyàn kan jẹ́ láti débẹ̀. Ó ní kíní yẹn ò ní last. Ọlọ́run ojú ẹ̀ ti ń ká because kò dẹ́ ṣe pójú òkà, ó mọ̀ nǹkan tó ń ṣe. Ṣé mo ní life fáwọn bọ́yẹ máa ń rò lórí social media yìí? Ẹ̀ mọ́, ẹ máa mọ̀ pé ní yí ọ̀tá yín ni, ẹ máa mọ̀ pé ní yóò fẹ́ràn yín. Ẹ máa torí pé ẹ fẹ́ ṣe pepper dem fẹ́yàn kan, ẹ fẹ́ fi ṣe pepper dem, ẹ máa wá fa ọ̀tá yín mọ́ra nítorí pé ẹ fẹ́ fi ṣe pepper dem fẹ́ nìyẹn. Èlítù tẹ́ ẹ̀ mọ̀ ni pé nǹkan tí ẹni yẹn kọ́kọ́ ṣe lálàkọ́kọ́ yẹn, ó máa ṣe lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, ó máa máa ṣe lọ ni. Báwo lè máa ṣe rò pé bí a torí pé ẹ ti ẹni yóò ta lágbájá ni, ẹ torí pé wá fẹ́ fi pepper ẹni yẹn, ẹ wá fà á mọ́ra? Èyí tó tí ẹ mọ̀ ni pé nǹkan tó ṣe fún ẹni yẹn, má sùn para. Kí ni mo sọ? Má sùn para. Why are you people flagging me? Kí ló dé?
Why you flagging me? Stop flagging me. Stop flagging my show. Leave my show alone. We are talking experience ní kẹ́ ẹ mú comedy ni, ṣùgbọ́n ẹ máa mú nǹkan kan nínú ọ̀rọ̀ mi. Mi ò bẹ́ anybody jà. Mo kàn ń sọ ni pé tí èèyàn bá ti jẹ́ ọ̀tá lágbájá, ẹ má bá ṣe mọ́. Ọlọ́run ti ẹ fi àmọ̀rí kọ́gbọ́n. Ó yá, mi ò wọnú anything. Mo dẹ̀ ń ṣe, Ọlọ́run dẹ̀ ń ṣe díẹ̀díẹ̀. Látòrí ìgbà mi máa ṣe show mi à máa rí two, máa rí three, máa rí four. Mo dé, mo wọ 20, mo dé, mo wọ 30. Tí n bá lọ sórí ẹjọ́, ejò ló gbé owó inú ṣàkàlọ ọ̀rẹ́ mi. Ejò tí gbówó inú ṣàkàlọ, ejò bá ń gbé padà kíá. Gbogbo ìjàkọ̀ tó ọmọ yẹn ó ṣiṣẹ́ fún ni, kò tiẹ̀ tó oòrùn tó pa. Ẹ wá gbówó inú ṣàkẹ́ lọ. Kò sí tí ẹni yẹn bá ṣe nǹkan kan, ẹni tó jẹ́ pé ó ti rìn káàkiri, ó ti rìn káàkiri, kò sí bó ṣe lè sọ pé ó ló yàtọ̀. Hello sis Adébùkọ́lá lọ. Ah, ìyá mi, ẹ kásán. Namesake mi nìyẹn, second lion àárí nìyẹn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé ẹni yẹn ló yàtọ̀. Ó máa ṣe nǹkan yẹn fún yín, ṣé kíní yẹn fún wọn, ó máa ṣe fún yín. Èmi ò kí ó ní ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni ẹ̀hẹ́n, bọ́ ọ̀tá ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi ni, ọ̀tá mi ló máa jẹ́. Mi ò ní fà ẹ́ mọ́ra. Kò sírù nǹkan tó o lè ṣe, nítorí nǹkan tó o ṣe fún ẹni yẹn, má sùn àsùnpara. Títí dékẹ́tì, jẹ́ kí yẹ ṣí, jẹ́ kí yẹ ṣe bí ṣe gbára mi, kí yẹ mi ṣí. Màmí máa sọ nǹkan kan fún mi, wọ́n ní pé sórí téèyàn bá ṣe nǹkan kan fún ọ lálákọ̀ọ́kọ́, tó bá ti dà ẹ́, á ní yínrìn ẹ ní nǹkan náà kó dùn ẹ́, kó fi àmì sí tán ẹ. Gbogbo ìgbà tí ẹni ẹ bá ti ń padà wá, ibi egbò yẹn ni kò máa rántí.